Láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní ni oníròyìn. Ẹ wá nǹkan fìdílé láti gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìyànjú ìjọba àpapọ̀ èyí tó ń lọ lọ́wọ́ láti gbé ọ̀nà ìpawówọlé gba ibòmíràn ló ti ṣe ìdásílẹ̀ ọ̀pọ̀ àǹfààní fún ìdókòòwò tààrà láti ọwọ́ ilẹ̀ òkèèrè ní ilẹ̀ Nàìjíríà. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ iléeṣẹ́ wa ìyẹn Good Morning Nigeria sọ di mímọ̀ wípé àpérò ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ òkèèrè tó wáyé láìpẹ́ yìí jẹ́ ọ̀págun láti ṣe ìdápadà ìgbàgbọ́ àwọn olùdókòòwò ní ilẹ̀ yìí gẹ́gẹ́ bí olùtukọ̀ ọrọ̀ ajé tó gbòòrò jùlọ nílẹ̀ Áfíríkà. Lydia Samson ló jábọ̀ ìròyìn yìí wálé fún wa. Ọkùnrin ọ̀dọ́ kan tí ẹnikẹ́ni kò mọ̀ ló ti gan mọ́ iná lórí àgbá iná kan lójú ọ̀nà Kọ́bapẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún àwọn oníròyìn pé nígbà tí iná ọba dé lójijì ni olóògbé náà gan mọ́ iná lákòókò tó ń gbìyànjú láti jí àwọn wáyà iná gé lọ. Lékan Àgbọ̀ndẹ̀ ló jábọ̀ ìròyìn yìí.
Bí ó tilẹ̀ jẹ́ pé ní àkókò àkójọpọ̀ ìròyìn yìí wọ́n ti gbé òkú ẹni tí ó gan mọ́ iná náà kúrò níbẹ̀, àwọn tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ sọ pé ẹni tí ó kú náà ti gbìyànjú láti yọ àwọn iná kúrò ní ara transformer, ìyẹn ẹ̀rọ amúnáwá, kó tó di pé ó gun orí òpó láti lọ ṣe iṣẹ́ láabi láti lè jí àwọn èròjà òpó náà lọ. Ṣùgbọ́n lẹ́yìn orí òkè ni wọ́n ti mú iná dé tí yóò sì gan mọ́ iná náà. Àwọn ará agbègbè ọ̀hún tí ọ̀rọ̀ náà ṣe kàyéfì fún wọn ṣàlàyé wípé lóòótọ́ ni àwọn kan ti ń gbìyànjú láti jí àwọn wáyà transformer kó lọ ní agbègbè ọ̀hún, ṣùgbọ́n kò tíì sí ẹni tí iná náà pa ní gbogbo ìgbà bẹ́ẹ̀.
Lákìgbà tí ó máa kọ́ ti wáyà yẹn nísàlẹ̀ yẹn, iná ti lọ, ó yà kó ń ṣọ́ iná yẹn ni. Bó ṣe kó ń gòkè lọ gé ìtókù lókè ní iná dé bá ń bẹ̀ bọ̀tá àmọ́ rí rárá. Ó dà pé olè mọ́ ṣe máa ń ṣe iṣẹ́ wọn nìyẹn.
Àwọn ọlọ́pàá ní Owódé Ẹ̀gbá sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbé òkú ẹni tó kú náà lọ sí ilé ìtọ́jú òkú sí ní Ìjàyè. Akitiyan láti bá àwọn òṣìṣẹ́ Ìbàdàn Electricity Distribution Company sọ̀rọ̀ ni ó já sí pàbó. Lẹ́kàn Àgbọ̀ndẹ̀.
Ènìyàn mẹ́rin ni orí kó yọ nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lónìí lójú ọ̀nà márosẹ̀ Ìjẹ̀bú Òde sí Ọ̀rẹ́ Benin lẹ́bàá ilé ẹ̀kọ́ fásitì Tai Solarin nílùú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Kẹ́hìndé Amẹ̀lẹ́ fàbọ̀jẹ́ ni wípé awakọ̀ náà sọ ìjánu ọkọ̀ náà nù bí ó ti mórí wọgbó lọ. Nínú ohun tí a lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí iṣẹ́ àbójútó ìlú àti agbègbè, àwọn olùgbé Kúlẹ̀ǹdé Phase 3 nílùú Ìlọrin ti mú ọkọ̀ kan tí wọ́n fẹ̀sùn kàn wípé ó jẹ́ ti ìgárá ọlọ́ṣà tó ń da àwọn ènìyàn agbègbè náà láàmú sílẹ̀. Kẹ́hìndé Ọmọlọ́ṣọ́ jábọ̀ wípé àwọn ènìyàn náà kọminú nípa àìkọbiara àwọn agbófinró sí ìpè wọn. Ẹ̀wẹ̀, wọ́n ní àwọn ọlọ́pàá jẹ́ ìpè wọn lẹ́yìn àbẹ̀wò ikọ̀ ìròyìn iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀. Kí á tó mú ìròyìn ti àṣálẹ́ òní wá sí ìdánudúró, ẹ̀gbọ́n àwọn kókó tí a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín wípé àwọn onímọ̀ ti gbóríyìn fún ìgbìyànjú ìjọba àpapọ̀ láti gbé ọ̀nà ìpawówọlé nílẹ̀ yìí gba ibòmíràn. Bákan náà ni a tún wá fún yín wípé ènìyàn mẹ́rin lórí kó yọ nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí ọlọ́ṣà wáyà iná kan ti kàn pa sórí òpó. Tó a ò ní rí jù báyìí lọ nínú ìròyìn wa fún ti àṣálẹ́ òní, yòókù tún di lọ́la láṣẹ Èdùmàrè. Orúkọ èmi oníròyìn lẹ́ẹ̀kan sí ni Bùnmi Òní. Ó dàárọ̀, òrùn ayọ̀ lásùn.